Ẹ kú ọ̀lẹ́ o. Èyí ní ìròyìn àgbáyé tó ń dé sétí ìgbọ́yín láti kàn ní BGI TV. Adéolú Damilọ́lá Joseph lóníròyìn. Ṣáájú kẹ́ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹgbọ́n àwọn kókó inú rẹ̀. Àjọ elétò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti parí èrò sí wípé àwọn yóò kọ ìwé sí ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà. Gómìnà Muhammadu Yahaya ti ìpínlẹ̀ Gombe ti tú àwọn ọmọ ìgbìmọ̀ adarí rẹ̀ ká. Adájọ́ Inyang Ekwo ti ilé ẹjọ́ ìjọba àpapọ̀ èyí tó kalẹ̀ sí ìlú Àbújá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé Ifeanyi Ararume òun sì ni alága ti àjọ NNPC Limited. Lábẹ́ ìròyìn ilẹ̀ òkèèrè, a ó kà á sétí ìgbọ́yín wípé àwọn alákòóso ilẹ̀ òkèèrè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí inú ń bí ti kìlọ̀ fún àwọn jàǹdùkú ní orílẹ̀-èdè Sudan láti lè tọwọ́ ọmọ wọn bàbí aṣọ lẹ́sẹ̀kẹsẹ̀ lórí ìjàgùdù. Lábẹ́ ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Argentina ti rọ́pò orílẹ̀-èdè Indonesia gẹ́gẹ́ bí olùgbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn tọ́jú orí wọn bẹ lábẹ́ 20 ọdún. Ní báyìí, ẹgbẹ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Àjọ elétò ìdìbò àpapọ̀ ti parí èrò wọn lónìí sí wípé àwọn yóò kọ ìwé sí ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Usman Alkali Baba, láti lè ṣèwádìí kí wọ́n sì fi òfin gbé alámòjútó ètò ìdìbò ti ìpínlẹ̀ Adamawa, Hudu Yunusa Ari. Nígbà tí wọ́n fi léde lórí ìkànnì abẹ́yẹfò wọn ni wọ́n ti sọ wípé àwọn alámòjútó àpapọ̀ ti pàdé ní olú iléeṣẹ́ wọn tó wà ní Àbújá lónìí lórí ètò ìdìbò àtúndì èyí tó wáyé ní ìpínlẹ̀ Adamawa. Ìpinnu àjọ elétò ìdìbò àpapọ̀ ọ̀hún ó wáyé lẹ́yìn wákàtí 24 nígbà tí wọ́n pàṣẹ fún Ari láti ta kété sí gbogbo àwọn ìgbòkègbodò tí ètò ìdìbò ìpínlẹ̀ náà. Alámòjútó yìí ti dárúkèrúdò sílẹ̀ lọ́jọ́ àìkú Sunday ní nǹkan bíi aago 9 òwúrọ̀ lẹ́yìn tó kéde Aisha Binani Dahiru ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí borí ẹni tí í ṣe gómìnà tí ń bẹ lórí ipò lọ́lọ́, Ahmadu Fintiri ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Gómìnà Yahaya Bello ti Yahaya Muhammad ti ìpínlẹ̀ Gombe ti tú àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀ ká, tó sì ti ń sọ fún wọn láti lọ kọ ìwé tó kún rẹ́rẹ́ ṣáájú ọjọ́rú ọjọ́ 19 oṣù ìkẹrin ọdún tí a wà yìí. Inú ìròyìn tí wọ́n sọ tí wọ́n pe àkórí rẹ̀ ní kíkọ̀wé ìfipòsílẹ̀ ní àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba tòun àjọ, èyí tí Rabiu Abubakar tó buwọ́lù ní orúkọ akọ̀wé ìjọba wọn ní ọjọ́ 11 oṣù ìkẹrin ni wọ́n fi àtẹ̀jáde náà ránṣẹ́ sí àwọn òṣìṣẹ́ bíi àwọn akọ̀wé iléeṣẹ́ ìjọba, igbákejì gómìnà, ilé ìjọba, akọ̀wé fún ìjọba, akọ̀wé ilé ìgbìmọ̀ aṣòfin, akọ̀wé àgbà ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ wọn tòun ilé ẹjọ́ kò tẹ́milọ́rùn ti Sharia, tó fi mọ́ gbogbo àwọn adarí ẹ̀ka ìjọba pátápátá. Ó ní èyí jẹ́ látàrí wípé àwọn ti jáwé olúborí fún ti ètò ìdìbò láti lè wọlé fún sáà kejì, èyí yóò sì fòpin sí àkókò sáà àkọ́kọ́ èyí tí àwọn lò gẹ́gẹ́ bí Yàyà ṣe sọ láti lè ní ìgbáradì tó kún rẹ́rẹ́ fún sáà ẹlẹ́ẹ̀kejì táwọn yóò bẹ̀rẹ̀ ètò ìṣèjọba wọn. Adájọ́ Inyang Ekwo ti ilé-ẹjọ́ ìjọba àpapọ̀ tó kalẹ̀ sílùú Àbújá ti fìdí rẹ̀ múlẹ̀ pé Ifeanyi Araruwa òun sì ni alága fún àjọ NNPC Limited. Adájọ́ náà wọ́gilé ìpinnu ìgbìmọ̀ NNPC Limited èyí tí wọ́n ṣe lọ́jọ́ 17 oṣù ìkíní ọdún 2022 lẹ́yìn Ararume títí di òní èyí tí wọ́n sì ń ṣe lẹ́yìn rẹ̀, tó sì tún sọ wípé kí wọ́n san owó tùlùtùlù bílíọ̀nù 5 owó náírà fún un látàrí yíyọ ọ́ kúrò nípò lọ́nà àìtọ́. Bẹ́ẹ̀ sì rèé, adájọ́ ọ̀hún tẹ̀síwájú pé aláṣẹ Muhammadu Buhari ti hùwà tí ò bófin mu pẹ̀lú ọ̀nà èyí tó gbà láti fi gba iṣẹ́ lọ́wọ́ rẹ̀. Ararume, lẹ́yìn tí wọ́n ti fi orúkọ rẹ̀ ṣe ìforúkọsílẹ̀ àjọ NNPC Limited, ó sọ wípé èyí tako òfin. Ararume fúnra rẹ̀ ti wá pé aláṣẹ Muhammadu Buhari lẹ́jọ́, tó sì ń bẹ ilé ẹjọ́ wípé kí wọ́n dákun dábọ̀ kí wọ́n bójú wo yíyọ òun gẹ́gẹ́ bí adarí àjọ NNPC nítorí pé kò lẹ́sẹ̀ nílẹ̀, kò sì bá òfin mu èyí tí wọ́n fi ṣe ìṣèdásílẹ̀ àjọ ọ̀hún ló kọ rẹ̀. Àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ti ìpínlẹ̀ Adamawa ti kán lu ìgboro lánàá láti lè tako Aishatu Dahiru Binani gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí sípò gómìnà nínú ètò ìdìbò èyí tó ṣẹ̀ wáyé kọjá ní ìpínlẹ̀ Adamawa. Àwọn olùfẹ̀hónú ọ̀hún Tí wọ́n ti fún àjọ elétò ìdìbò àpapọ̀ ní ọjọ́ 3 gbáko láti lè parí àtúndì ìbò wọn, tí wọ́n sì kéde ẹni tí ó jáwé olúborí. Láì jẹ́ bẹ́ẹ̀, àwọn yóò tẹ̀síwájú lórí ìfẹ̀hónúhàn wọn títí tí wọ́n fi kéde èsì ìdìbò náà. Èyí wáyé lẹ́yìn tí àjọ elétò ìdìbò sún ìpàdé ìgbìmọ̀ èyí tó yẹ kó wáyé lónìí ọjọ́ Ajé títí di ní àná ọjọ́ Ajé títí di òní ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n sì ń retí wípé kí wọ́n yanjú rògbòdìyàn èyí tó bẹ́ sílẹ̀ lákòókò àtúndì ìbò náà. Bákan náà, òun ni àjọ elétò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti kéde wípé kí alámòjútó fún ètò ìdìbò ti ìpínlẹ̀ Adamawa, Hudu Ari, kó ta kété sí ọ́fíìsì rẹ̀ títí di ọjọ́ iwájú bí àsìkò tí wọ́n sọ̀rọ̀ lórí rẹ̀, látàrí bó ṣe kéde Binani gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Ẹ̀wẹ̀, àjọ elétò ìdìbò àpapọ̀ wọ́n ti wọ́gi lé tí wọ́n sì sún kíkà ìbò ọ̀hún lọ sí olú iléeṣẹ́ wọn èyí tí ń bẹ nílùú Àbújá. Ìpòrúurú ọkàn wọn ti balẹ̀ pẹ̀lú bí Nnamdi Kanu ṣe ń ṣe òjòjò gan-an nínú ọgbà àjọ ọ̀tẹlẹ̀múyẹ́. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé adarí àjọ IPOB, Indigenous People of Biafra, náà ṣeé ṣe kó ti ní àrùn ikọ́ ife táwọn míì tún pè ní fakànfakàn, èyí tí eléèbó ń pè ní tuberculosis, gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀ Aloy Ejimakor bó ṣe sọ ọ́ ní àná. Ejimakor ṣí ó fi léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ wípé ara Nnamdi Kanu kò yá gan-an. Ó ní akẹgbẹ́ òun Mandela yọjú sí Kanu nínú ọgbà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó sì ti fún un ní ìwé wípé kó sọ ọ́ síta pé ikún ẹ̀jẹ̀ ń jáde nímú òun gidi gan lemọ́lemọ́. Ejimakor kéde wípé Mazi Nnamdi Kanu ti pàṣẹ pé kí wọ́n sọ fún gbogbo aráàlú pé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n ti fi ẹnìkan tó ní àrùn ikọ́ ife ọ̀hún tí wọ́n tún ń pè ní fakànfakàn tẹ́lẹ̀ bó ń pè ní tuberculosis sí inú ọgbà náà, èyí sì ti wá ṣàkóbá fún ìlera òun. Àpapọ̀ àwọn tí wọ́n tó 1,306, 1,336, òun ni wọ́n ti kẹ́ fi àrùn onígbá méjì lára wọn, tó fi mọ́ àwọn ènìyàn 89, 79, tí wọ́n ti kú ní ìpínlẹ̀ 12 ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dún yìí káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà: ìpínlẹ̀ Abia, Bayelsa, Benue, Cross River, Ebonyi, Kano, Katsina, Niger, Ondo, Ọ̀ṣun, Sokoto tóun Zamfara. Àwọn ènìyàn náà ń bẹ láàrin ọdún 15 sí 55 tí wọ́n sì jẹ́ tọkùnrin tóbìnrin. Iye àwọn ọkùnrin ó jẹ́ ìdá 53, 53%, tí àwọn obìnrin sì jẹ́ ìdá 47, 47%. Wọ́n sì wá wò ó lọ ní ìpínlẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ní ní ìpínlẹ̀ Cross Rivers, àwọn tí wọ́n ń lọ bí 647, 647, ni wọ́n kẹ́fí níbẹ̀. Àwọn 97 ni wọ́n ti kẹ́fí rẹ̀ lára wọn ní ìpínlẹ̀ Ebonyi, 72 ni wọ́n kẹ́fí rẹ̀ lára rẹ̀ ní ìpínlẹ̀ Abia, 38 ní ìpínlẹ̀ Niger, 28 ní ìpínlẹ̀ Zamfara. Eléyìí wá jẹ́ àpapọ̀ ìdá 96 nínú gbogbo rẹ̀ lápapọ̀. Ní àwọn ìjọba ìbílẹ̀ bíi 15 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìpínlẹ̀ mẹ́sàn-án ni wọ́n ní wọ́n kẹ́fí mẹ́rin ní ìpínlẹ̀ Ebonyi, wọ́n kẹ́fí mẹ́ta ní ìpínlẹ̀ Cross Rivers, méjì ní ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Bayelsa ní ẹyọ kan, ìpínlẹ̀ Abia ẹyọ kan, ìpínlẹ̀ Katsina ẹyọ kan, ìpínlẹ̀ Sokoto ẹyọ kan, ìpínlẹ̀ Niger ọ̀kan náà ni. Bẹ́ẹ̀ náà ló fi dé ìpínlẹ̀ Zamfara, ẹyọ kan náà ni, tí wọ́n sì sọ wípé gbogbo wọn pátá ni wọ́n ti wá ní èyí tó ti ju márùn-ún márùn-ún lọ ní gbogbo ọdún yìí. Bẹ́ẹ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìdẹ́rọ̀ àrùn àti ìtànkálẹ̀ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀ wípé àrùn onígbá méjì yìí, àwọn tí wọ́n jẹ́ ọmọ ìgbìmọ̀ láti rí sí i, wọ́n ti ń ṣiṣẹ́ tí wọ́n yóò fi ṣàmójútó rẹ̀. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn alákòóso ilẹ̀ òkèèrè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí inú ń bí ni wọ́n ti kìlọ̀ fún àwọn jàǹdùkú ní orílẹ̀-èdè Sudan lónìí láti lè jáwọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n sì wá ọ̀nà ìyanjú lẹ́yìn ìkọlù tó ti pa ènìyàn tó tó 200 lọ́tọ̀ọ̀tọ̀, 200. Ìjàgùdù ìdíje dupò ọlọ́sẹ̀ kan yìí, èyí tó ti wá di ogun ìpànìyàn lọ́jọ́ Sátidé láàrin àwọn ọ̀gágun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n gbàjọba lọ́nà ìdìtẹ̀ lọ́dún 2021. Àkọ́kọ́, ọmọ orílẹ̀-èdè Sudan tó jẹ́ ọ̀gágun Abdel Fattah al-Burhan àti igbákejì rẹ̀ Mohammed Hamdan Daglo tí wọ́n jọ dìtẹ̀ gbàjọba ọ̀hún. Wọ́n kìlọ̀ wípé ìjà náà ń dúnkokò mọ́ àwọn ènìyàn, ẹ̀mí wọn àti ààbò àwọn aráàlú tòun ti ìfẹsẹ̀múlẹ̀ ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Sudan. Wọ́n ti wá ti pa báyìí pè fún ìyanjú kí ọkàn àwọn aráàlú kó lè túbọ̀ balẹ̀ pẹ̀sẹ̀ bí omi inú àmù. Lábẹ́ ìròyìn eré ìdárayá, Orílẹ̀-èdè Argentina ti rọ́pò orílẹ̀-èdè Indonesia gẹ́gẹ́ bí olùgbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn tí ọjọ́ orí wọn ń bẹ lábẹ́ 20 ọdún. Ààrẹ àjọ FIFA Gianni Infantino sọ èyí lánàá wípé orílẹ̀-èdè Argentina ni yóò gbàlejò ìdíje tí yóò wáyé ní ogúnjọ́ oṣù karùn-ún sí ọjọ́ 11 oṣù ìkẹfà pẹ̀lú bí wọ́n ti ṣe gbà á lọ́wọ́ orílẹ̀-èdè Indonesia. Èyí jẹ́ látàrí ìfẹ̀hónúhàn lòdì sí ìkópa orílẹ̀-èdè Israeli nínú ìdíje ti ọdún yìí. Èyí ló pin ìròyìn àgbáyé tó ti dé sétí ìgbọ́yín láti kàn ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣáájú ká tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. A ti kà á sétí ìgbọ́yín wípé ìjọba àpapọ̀ ti àjọ elétò ìdìbò àpapọ̀ wọ́n ti parí èrò sí pé àwọn yóò kọ ìwé sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ti èsì ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Adamawa. Bákan náà la ṣàìjẹ́kẹ́ mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Gombe Muhammadu Yahaya ti sọ fún àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀ wípé kí kálukú kan lọ jókòó nílé láti lè wọ́gilé títú àwọn ọmọ ìgbìmọ̀ ká ṣáájú ìmúrasílẹ̀ fún ìgbìmọ̀ èyí tó kàn. Bákan náà ńlá àṣà ìjẹ́kẹ́mọ̀ wípé adájọ́ Inyang Ekwo ti ilé ẹjọ́ ìjọba àpapọ̀ èyí tó kalẹ̀ sílùú Àbújá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé Ifeanyi Ararume òun sì ni alága fún àjọ NNPC Limited lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ lábẹ́ ìròyìn ilẹ̀ òkèèrè, a ti kà á sétí ìgbọ́yìn wípé àwọn alákòóso ilẹ̀ òkèèrè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí inú ń bí wọ́n ti kìlọ̀ fún àwọn jàǹdùkú ní orílẹ̀-èdè Sudan lónìí láti lè jọ̀wọ́ kí wọ́n jáwọ́ nínú ogun lẹ́sẹ̀kẹsẹ̀. Lábẹ́ ìròyìn eré ìdárayá ńlá tí mú wá sétí ìgbọ́yìn wípé orílẹ̀-èdè Argentina ni yóò gba àlejò ìdíje ti ife ẹ̀yẹ orílẹ̀-èdè àgbáyé èyí tí àwọn ọjọ́ orí ti ń bẹ lábẹ́ 20 ọdún lẹ́yìn tí wọ́n ti gbà á kúrò lọ́wọ́ orílẹ̀-èdè Indonesia. Ká tó máa lọ, ẹ má gbàgbé pé ẹ lè láǹfààní àti mọ̀ tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ìkànnì àfàwòrán ìbánidọ́rẹ̀ẹ́ wa Instagram, gbàgede ìmọ̀_22. Bákan náà lójú òpó ìkànnì YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ rántí láti tẹ subscribe kẹ́ẹ̀sì tí aago gbọ̀ngàn gbọ̀ngàn tí ń ka wákàtí tí ó máa sọ fún yín pé a tún ti fẹ́ bẹ̀rẹ̀ ètò alákìkanjú kan láti kànnì BGI TV. Títí dìgbà mú, èmi ni Olóyè Adéolú Dámilọ́lá Joseph. Ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.